Ìrẹ́dẹ̀ tẹ̀kọ́ mọ́ o, ìrẹ́dẹ̀ tẹ̀kọ́ mọ́ àdúgbò wa ní ibi tá ti tẹ̀dó látọdún tó ti pé. Ó ti wá gbòòrò, ó ti wá di ìlú ńlá. Ṣèbí tọmọdé tàgbà ni wọ́n ń ṣe tàdúgbò wa. Tẹ́ bá ò sákété kẹ́ béèrè àdúgbò wa. Ìrẹ́dẹ̀ tẹ̀kọ́ mọ́ ogun làdúgbò wa. Ẹ̀yin ti sákété, ẹ̀yin ẹ fura pápátá, àpè gbogbo yín síbi Ìrédé Carnival ní ọjọ́ 3 oṣù kejì ọdún, ó jẹ́jọ́ Jímọ̀. So látọ̀sán, ó bẹ̀rẹ̀ látago 1 títí lọ dalẹ́. Ẹ pàdé mi Ràwọ́ Fújì. Eléré pọ̀ ńbẹ̀ lóríṣiríṣi o, àmì mi Ràwọ́ Fújì gangan mo wà ńbẹ̀ jọ yẹn. Àǹkárá ní àpò 6, ọ̀pá 6. Tẹ́ bá ti rà, ẹ máa gba CD fíìmù 2. Ológo Ọlọ́run, èmi àti wọn ò ní fi wá ṣàwátì lọ agbára Ọlọ́run. Baálẹ̀ ní Ọlọ́run lọ́rọ̀ ẹ̀mí wọn.
Àmín, àmín.
Ọlọ́run ò ní fi wálẹ̀ o. Ẹ pàdé mi ńbẹ̀ lọ́jọ́ yẹn. Ó máa singbá kan, àsìngbá kan jù kan lọ.
A tún jù kan lọ.
Á tún jù kan lọ. Ìkan tún padà gbé kan.